Fi ojoojúmọ́ fa jókà wa ayọ̀ tó ṣe kíni tó jẹ́ kí selection wa kó skip. Òun náà láti ṣe kíni, òun la máa máa gbé fún gbogbo gbà. Tí bá tiẹ̀ ń rò pé ah ah, ọba tó dá mi sí láti January wọ sáà yìí, tó tún dẹ́ iná sí láti January wọ sáà yìí, ah, Ọlọ́run ni, alihamdulilayi, ẹ máa gbé fún wọn, ẹ máa gbé fún wọn. Gbogbo ayé mùsùlùmí, ó yá, ẹ̀kọ́ la jíwò ní. Asalaamu alaikum fún gbogbo ẹ̀yin tèmi tó kó mi jẹ proper. Ètò yẹn tó Miliki Express ó sì ń tẹ̀síwájú lórí Orísun, original number one lórí Orísun. Àwa ni bàbá, àwa ni bàbá yé, àwa làgbà, ẹ má bá wa dù gẹ́gẹ́gẹ́gẹ́, nǹkan wa ni yé ẹ ẹnìkan ò bá dùn ní, ẹ má bá wa dù, ẹ má bá wa dù. Ṣé kí n dá dúró? Òkè, mo ti dá dúró náà. Ẹ jẹ́ kí n máa mú lọ ní mẹ́lọmẹ́lọ ní abala entertainment news. Ẹ̀yin tèmi nílé, ìkọ̀ọ̀kan nǹkan ṣe kí ni, nǹkan kọ́ bí mo ṣe máa ń sọ fún yín, nǹkan bẹ́ o, nǹkan bẹ́ o. Burna Boy ti dàlúrú, ó ti dàgbòrò rú. Kí ni Burna Boy ṣe? Burna Boy dẹ̀ wò ṣùṣù gbogbo àwọn followers ẹ̀ pátápátá, àwọn tó ń tẹ̀lé lórí Instagram, ó dẹ̀ unfollow everybody kú èèyàn kan ṣoṣo. Ẹbí mi pé ta lèèyàn kan ṣoṣo tí Burna Boy wá filẹ̀ tó ń tẹ̀lé? Girlfriend ẹni. Ẹ lè imagine o, Burna Boy unfollow manager, ìyẹn ìyá ẹ̀. Ah, ọ̀rọ̀ yẹn ó kí táwa ní Wizkid àti Davido, ẹjọ́ nítorí Ọlọ́run. Ó unfollow everybody dànù kó yá ìyá mi nìkan, ìyàwó mi nìkan náà ti yá o, ìyàwó mi nìkan. Anyway, ìyàwó ẹ̀yẹn náà ìyá ẹ̀ ní girlfriend ẹni, girlfriend ẹnìkan ní Burna Boy ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí lórí social media, lórí Instagram. Ah, ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn sọ ṣége, àwọn èèyàn ní ah, ìgbéraga ti dé, Burna Boy ti kó ga sókè, kí ló lè máa ṣe? Ókè, kí ló ń feel like gọ́gọ́ tó ṣe máa unfollow mi, tó ṣe máa ṣe ká ẹ wò ariwo ta. Àmọ́ ìdí tí Burna Boy ṣe wá unfollow gbogbo àwọn tó ń tẹ̀lé Burna Boy, òun ló yé mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Akí Naira Marley yéé, ṣọmọ náírà ee, ó dẹ̀ sọ kò ṣe kiri ó dá Naira Marley mọ̀. Kí ló ṣẹlẹ̀ ní Naira Marley? Naira Marley ti ra Lambo. Ẹ máa sọ owó àpèkánukò. Ọlọ́run má jẹ́ kó wọn mi wọ́n lọ ẹlẹ́dàá mi. Mo mọ̀ pé ẹlẹ́dàá yìí kò sùn. Ẹlẹ́dàá mi ò iyò iyò, ẹlẹ́dàá mi ò sùn. Naira Marley lọ́ọ́lọ́ọ́ báyìí, gbogbo àwọn olólùfẹ́, àwọn tí wọ́n nífẹ̀ẹ́, wọ́n ń bá a ṣe àjọyọ̀ Lambo. Ẹ mọ iye tí Lamborghini cost? Ẹ lọ Google, ó worth ₦70 million. Hey! Naira Marley ṣe ra ọkọ̀ tuntun, ọkọ̀ tá a bá ń sọ mọ́tò, kò ń ṣe mọ́tò o, ṣe mọ̀ pé mọ́tò yàtọ̀ sí mọ́tò. Akí Naira Marley, akí Naira Marley, lágbára Ọlọ́run, mọ́tò yẹn kò ní di pósí fún ẹ. Irú àwa náà táwa náà dẹ́ wá wò pé wọ́n lọ́gbọ̀n ó gan, mo fẹ́ ra Lambo, Ọlọ́run máa ṣe fún wa kọ́dù tó lọ, Ọlọ́run máa ṣe fún ọ̀nà tètè máa claim ẹ̀. Kí ló ṣe ẹ́? Ọlọ́run pé kí ló ṣẹlẹ̀ gangan? Gba mọ́tò ẹ̀ jàre. Kí ni wọ́n fẹ́? Ok, Bentley. Ok, kí ló fẹ́? Private jet. Ok, mo ń gbé bọ̀. Lákòótọ́ ní abala entertainment news, Akídán Bàbá Jẹ́ yé tẹ́ bá ń gbọ́ Don Jazzy. Kí ló ṣẹlẹ̀ sí Don Jazzy? Inú oṣù tá a wà yìí gangan gangan ni Don Jazzy ń ṣe birthday ẹ, wọ́n ṣe ọjọ́ bí. Àgbàdúrà pé ẹ̀mí gígùn nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀, Ọlọ́run á ṣe ìyàwó, torí everybody tí mo pé ah, Don Jazzy, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé gangan? Don Jazzy dẹ́dẹ̀ ó sì ń wá right woman, ó sì ń wá egungun àtọ́lọ́run fi síbẹ̀ fóun náà ń gbà ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa ṣe láṣẹ Èdùmàrè. Don Jazzy, ẹ kú ọjọ́ bí. Àtẹ̀yí tẹ̀ ń wó mi lẹ́nà kẹ́ máa ní Àyìnkẹ́, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé Don Jazzy nìkan lẹ̀ ń kiri pé happy birthday ni? Mo kí gbogbo ẹ̀yin náà. Lágbára Ọlọ́run, ẹ wò, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ́jọ́ torí àánú jù báyìí lọ ní abala entertainment news. Ẹ jẹ́ ká lọ́jọ́ sí Nami Vida Mẹ́ńdà baby dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ yeah ẹ dáadáa, yeah. Oya Deola, wọ́n ní kẹ́ sọ fún Deola pé òkè she no reach. Ẹ jẹ́ ká lọ gbọ́ Power Rangers by Teni Makanaki, aka Sugar Mummy of Lagos. Mo ń padà bọ̀.
Oh, yeah.